Alaikum jama'a duka Hausawa, akwale o, akó ajá mẹ́ta o, èmi ni Mọ́lá Audu, àmà Hausa, àmà Hausa láàdó àjùtálẹ̀, akó àdó o, akó àdó àléyà o, àdó àmì àṣẹ pópó àdó láyé o, àmì àgbà àdó já o, àpàlẹ́ akó àdó. Ẹ̀wọ́n tí a bá ní àdìkájì rẹ̀ fún ní aràn o, má dá aràn jẹ́ fún àkókò fún àkàjì. Aràn aláyà kàkẹ́sẹ́ tá máa ń tájú pamọ́ o. Wàá fún ààrẹ rẹ, wàá fún alágbèlé rẹ, wàá fún ẹ kíni kẹsì pé wàá fi ara ní ayò ká fi ara láyò àtàgbọ́ pa káàkiri fún everybody kábírébọ́dì káha ìjọyìn àdún àtàgbọ́. Àyìn ààrẹ mi, àyìn alálùfẹ́ mi, a máa rí bàtà ṣe o, àní rí àdàmú o, lápò lápò àdó la máa ṣe láyé o, màkí gbàgbọ́ yín o, àdàbò.
Ó yẹ sọ fún nọ́mbà yín fáwọn èèyàn àbókí.
Ẹ yóò wá fọ́nà bọ̀ mi tá a fẹ́ pè mọ́lá àwọ̀dù 08023787511. Nọ́mbà mi nìyẹn, 08023787511. Màkí gbàgbọ́ yín, adún ayò la máa ṣe, àdàbò ẹ̀yin alálùfẹ́ mi o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.